Àwọn ọmọ gbìnníṣín Fúlàní tutọ́ sókè, wọ́n fojú gbà á, wọ́n ń bínú kíkankíkan, bẹ́ẹ̀ làwọn àgbààgbà wọn náà ń kùn lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá láǹfààní àti rí fídíò ibi tí àwọn ọmọ Fúlàní kan ti ń kọjú ọ̀rọ̀ sí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, níbi tí wọ́n ti ń tọ́ka sí pé kò ju bàtà ẹsẹ̀ àwọn lọ, nítorí pé àwọn kì í ṣọ̀lẹ o, àwọn sì ṣetán láti gbéná wojú ẹ̀ bí ò bá tètè tọwọ́ ọmọ rẹ̀ bọṣọ.
Lónìí mo fẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho. Dákun, ẹ bá ń ṣe fídíò ẹ̀kọ́ lọ lọ́dọ̀ rẹ̀. Ìgbòho sà yẹ sọ fún ọ, ọ̀fẹ́ anábì búra. Mo ti gbọ́ pé ó ti darúkọ, ó ti darapọ̀ bá ní ọba bá ní sọ́ra rẹ̀. Ọba bá ní kò jẹ́ ẹgbẹ́ rẹ̀, wàláì tàláì. Bá ní kò jẹ́ ìgàgàfà, ọ̀fẹ́ anábì búra, àwa ìyàn bá ní àbẹ̀rù rẹ̀. Tó bá jẹ́ pé ó bí ọmọge ni ọ́, mo fi anábì búra, Sunday Igboho, ìwọ ọmọge ni ọ́, àwa àti pé àfa àfẹ́ ẹ̀mí wa fà, ẹ̀mí wa àfẹ́, wàláì àfẹ́. Ta ni ọ́? Wèrè, ìwọ bàtà lọ́jẹ́, mo fi anábì búra, tó bá òwò bá ní ó ti jẹ bàbá rẹ̀, ọmọ àlè. Ṣé Fúlàní ló pa ìyá rẹ̀ àbí òun ló pa bàbá rẹ̀? Àwa Fúlàní bá ní àjẹ́ olè. Ẹ pé Yorùbá tó wà bá ní kó béèrè pé ṣé Fúlàní bá ní ó jẹ́ olè ni? Àjẹ́ olè. Owó làwọn wà kùsà tó wíwùn, ṣé ó lè yóò lọ kùsà kó lọ wà o? Ẹni tó jẹ́ pé yóò ṣe, yóò wá o, yóò lọ ṣe olè kó ní lọ kùsà. Wàláhì ẹ sọ́ra rẹ̀. Abẹ́rù rẹ̀ tó bá ó ti gbé ẹsẹ̀ rẹ̀ jáde sí ibi tí ó wà bá ní, mo fi Ọlọ́run búra, onílọlé.
Onílọlé o.
Onílọlé, ẹgbẹ́ ẹsẹ̀ rẹ̀ kó jáde bẹ́tì, wàláhì onílọlé. Ta ni yóò ọmọ àlè, wàláhì òbí ọ̀dà bá ní àti kùsà kò jẹ́ pé ìgàgà lọ́hùn. Tó bá ti jáde sí ibi tí ó wà bá ní onílọlé. Tí a jẹ́ olè ni, olè mélòó ló mú nínú bá ní? Ó dàpọ̀ orúkọ bá ní, orúkọ ọba bá ní, ọba bá ní ló pa ìyá rẹ̀ àbí òun ló pa bàbá rẹ̀. Ẹ wá, á sẹ́ndì owó ọkọ̀ fún ọ, mo fi Ọlọ́run búra, á sẹ́ndì owó ọkọ̀. Ẹ lọ wá ẹ̀rọ epo, á sẹ́ndì owó ọkọ̀ fún ọkọ̀ wa, á sẹ́ndì owó fún ọ, ẹ wá, wèrè. Ṣé ìwọ jẹ́, ṣé sọ́jà ni àbí kíni? Àbẹ̀rù rẹ̀, àwa Fúlàní àbẹ̀rù rẹ̀. Láti ọdún tó pa ọ̀pá Fúlàní, wàláhì, irọ́ ló ń pa, wèrè. Jẹ́ burú ọba.
Fake Fúlàní ló ń pa o, tí pa original Fúlàní. Jẹ́ ká sọ fún wọn.
Ọmọge, ọmọge ni ọ́, wàláhì ọmọge ni ọ́, ọmọge, ọmọge ni ọ́, ọmọdé ìnàfẹ́, ọmọge ọmú rẹ ló jẹ báyìí.
Bẹ́ẹ̀ bá gbàgbé, lẹ́nu àìpẹ́ yìí ni Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kọjú sí àwọn Fúlàní nílùú Ìgbòho, tó sì ń ké sí wọn pé níjọ́ tí wọ́n ti ń jí Yorùbá gbé, ǹjẹ́ ni wọ́n jí èyíkéyìí nínú wọn gbé? Bẹ́ẹ̀ ló fún wọn ní wákàtí 2 kí wọ́n ṣàwárí àwọn èèyàn tí wọ́n jí gbé nílùú bàbá òun. Bẹ́ẹ̀ ló ń ṣèlérí pé òun ò ní fààyè gba káwọn karambání ìkà ajínigbé kí wọ́n máa rọ́wọ́ mú lákàtà àti láyìíká òun. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí a ṣàkíyèsí fídíò kan tó gbalé-gboko níbi táwọn èèyàn ti ń ṣàjọyọ̀ wípé àwọn tí wọ́n jí gbé ti rí dáǹdè gbà lẹ́yìn wákàtí 2 tólóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ti kéde síta tó sì dúnkookò máwọn Fúlàní. Ẹ̀wẹ̀, ń táwọn ọlọ́pàá sọ ni pé àwọn tí wọ́n jí gbé ṣì ń bẹ lákàtà àwọn ajínigbé, ẹnikẹ́ni ò sì tí ì láǹfààní láti gbàyọ̀ǹda kúrò nínú ìgbèkùn àwọn agbésùnmọ̀mí yìí. Ta ni ká bú, ta ni ká yìn? Nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire tí wọ́n sì ń bẹ nínú igbó tẹ́nìkan ò sì mọ ipò tí wọ́n wà, tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń wí pé àwọn èèyàn wọn ní tí wọ́n jí gbé wọ́n sì wà nínú igbó, wọn ò tí ì rìn jìnnà. Ìrètí gbogbo wa ni pé kí wọ́n dá wọn sílẹ̀ láyọ̀ àtàlàáfíà, kí wọ́n jáde jàjàbọ́ kúrò lábẹ́ àwọn tó jí wọn gbé. Èyí ni níjọba ń kùnà láti ṣàmúṣe rẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, igbe tí wọ́n ń pa ni pé ọ̀rọ̀ ààbò yìí ò lọ́wọ́ Olóyè Sunday Adéyẹmọ nínú. Ṣebí ń ṣe ló yẹ kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba àpapọ̀ àtàwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan tọ́rọ̀ kàn kí wọ́n sowọ́ papọ̀ mọ́lóyè Sunday Ìgbòho níwọ̀n ìgbà tó ti ń wí pé òun ṣetán láti jà fúnlẹ̀ bàbá òun fún ọ̀rọ̀ ààbò àti àlàáfíà nílẹ̀ kóòtù òjíire. Ọlákúnlé Fásùgbà ló ń jábọ̀ ròyìn fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ farabalẹ̀ láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn látẹnu ikọ̀ ìròyìn wa.
Ṣèbí wọ́n ní wípé bí ẹ̀gún bá dórí hùn, ó ṣetán àti yọ ni. Sunday Igbòho tún ti gbé ìgbésẹ̀ alágbára mìíràn. Ṣèbí láìpẹ́ yìí ni ìròyìn gbé wípé ó dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé nílùú Ìgbòho.
Lẹ́yìn ìgbà tó fún àwọn Fúlàní ní wákàtí 2 láti fi àwọn ènìyàn múlẹ̀, Sunday Igboho tún ti ṣe ìkìlọ̀ alágbára fún àwọn Yorùbá èyí tí wọ́n lọ́wọ́ nínú lílẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti máa jínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ilẹ̀ Yorùbá. Ó sọ wìrìwìrì. Bákan náà ni Sunday Igboho ni ó tún gbé ìgbésẹ̀ akin tí ó kàn wọnú igbó níbi tí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire, ó kán lugbó wọbẹ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ burúkú burúkú èyí tó fi ń kàwòrán sílẹ̀. Ṣé ó rí wọn? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ha! Ìròyìn ọ̀hún kẹnu púpọ̀.
Side ilé. Ok, kó lọ báyìí. Àwọn ẹ wò, àwọn màálù kan ló wà níbí.
Ṣèbí wọ́n ní pé bó bá dojú ṣúṣú fùrọ́là, èyí gangan ló dífá fún bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé bí ó ṣe ti gbé ìgbésẹ̀ akin pẹ̀lú bí ó ṣe sọ wípé kí kónílé-ó-gbélé kó wà ní àwọn ìjọba ìbílẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún wákàtí 16 gbáko yíká ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ìjọba ìbílẹ̀ wo ni ọ̀rọ̀ yìí kàn? Wákàtí wo sí wákàtí wo ni ọ̀rọ̀ yìí ní kónílé-ó-gbélé yóò máa wà láwọn ìjọba ìbílẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá yìí? Ha! Gómìnà Ṣèyí Mákindé ṣèyí. Ṣebí àìpẹ́ yìí ni ìròyìn gbé wípé àdó olóró kan búgbàmù ní agbègbè Mushin ní ìpínlẹ̀ Èkó. Ẹ wá wo ohun tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí wọ́n tún gbà lánàá lọ́wọ́ àwọn afurasí báńdíìtì èyí tí wọ́n gbé àwọn ohun ìjagun kiri ní ìpínlẹ̀ Èkó. Ha! Ìpínlẹ̀ Èkó, ẹ jí gìrì sí ọ̀rọ̀ ara yín o, ẹ má finá sórí òrùlé sùn.
The military will carry their accoutrements or their uniforms like this, and the people are seeing them, giving them up.
Bí ọwọ́ ìjọba àti ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo bí kò bá tẹ̀ yín, èpè, àsàsí, àránsí, èdì làwọn fi ba tiyín jẹ́. Ọba Ewuare kejì ní ìpínlẹ̀ Edo ni ó sọ̀rọ̀ yìí síta, ó sì mú ọjọ́ 10 oṣù keje ọdún 2026 yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò bẹ àwọn alálẹ̀ sí àwọn ajínigbé, àwọn agbébọn, àwọn báńdíìtì tí ó ń da ìpínlẹ̀ Edo láàmú. Ṣé nǹkan tí ọ̀rọ̀ kàn ní orílẹ̀-èdè Nàìjíríà kọ́ nìyí?
Wa rẹn wẹẹ, avbe ekhaẹmwẹ ne a gu tie iran ekhaẹmwẹ, a wẹ ọkhaẹmwẹ na ghi ọnii ọkhaẹmwẹ ne unu ọba.
Bí a bá ń sunkún, a máa ríran. Jọ̀ọ́ má fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn lára. Mọ́gàjí agboolé Akínṣọlá ni ó ṣe ìkìlọ̀ yìí fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, pẹ̀lú bí ó ṣe fẹ́ máa fi rẹ́dẹ̀rẹ́dẹ́ yí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà lára, pẹ̀lú bí òun àti Ṣèyí Mákindé, gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, bí wọ́n ṣe ní fàákájà. Wọ́n ti ṣe ìkìlọ̀ ńlá fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti dóòlà àwọn ènìyàn 47, ìyẹn 47, tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Borno. Wọ́n ti gbà wọ́n kalẹ̀ kúrò nínú ìgbèkùn àwọn alákatakítí ISWAP.
Yes. Wanda suke da kaya,
Wanda yake da kaya ne, wanda ba su da kaya ku shiga mota, kun ji?
Ku je ku shiga haka. Guide them to the car.
Àwọn oníṣègùn òyìnbó ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tó sì ti daṣẹ́ sílẹ̀ fún odidi ọjọ́ 10 gbáko, èyí tí ó bẹ̀rẹ̀ lónìí, ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2026, pẹ̀lú bí wọ́n ṣe sọ wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó ti kọ̀ jálẹ̀ láti fún àwọn ní owó àjẹmọ́nú èyí tó tọ́ sí wọn. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ìrọ̀lẹ́ àná ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2026 ní fọ́nrán kan bẹ̀rẹ̀ sí ní lu ìgboro pa, níbi tí fọ́nrán ọ̀hún ti ṣàfihàn bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí ó tún jẹ́ ajàfún ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho Ṣà, tí ó kán lùgbẹ́ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ tí wọ́n jẹ́ ìsọmọgbé rẹ̀ nínú ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ti ìró ẹkùn tí wọ́n kán wọ inú igbó ti Old Oyo National Park, níbi tí ìròyìn gbé wípé wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí àwọn ajínigbé jí gbé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n kó wọn sí. Níbi ibẹ̀ ni fọ́nrán ọ̀hún ti ṣàfihàn rẹ̀ wípé Sunday Ìgbòho ni ó wọnú igbó ọ̀hún pẹ̀lú àwọn ìsọmọgbé rẹ̀ pẹ̀lú àwọn irinṣẹ́ èyí tí wọ́n fẹ́ fi ṣe alamí ibi tí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ ọ̀hún wà, nígbà tí wọ́n fi ẹ̀rọ akáwòrán èyí tí ó máa ká àwòrán láti òkèèrè èyí tí a mọ̀ sí drone èyí tí ó gbé wọ inú igbó ọ̀hún pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ láti fi wo inú igbó ọ̀hún yíká bóyá lóòótọ́ àti lódodo wọ́n ti kó àwọn ọmọ ọ̀hún kúrò, pẹ̀lú bí ìròyìn kan ṣe sọ wípé wọ́n ti fi ẹ̀rọ ayárafẹ́fẹ́ alábẹ̀bẹ̀ ìyẹn helicopter wọ́n ti fi kó àwọn ọmọ ọ̀hún kúrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sí ìpínlẹ̀ Kaduna. Ó ti wọnú igbó ọ̀hún láti lọ wò ó bóyá lóòótọ́ ni àwọn ọmọ ọ̀hún sì wà níbẹ̀ àbí wọn ò sí níbẹ̀. Sunday Igboho ní ó gbé ìgbésẹ̀ akin yìí lẹ́yìn ìgbà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní kọrin re kì í pẹ̀lú bí ó ṣe ti dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé ní Ìgbòho, èyí tí ìròyìn gbé jáde wípé ó gba àwọn ènìyàn yìí lẹ̀ lẹ́yìn ìgbà tí ó ṣe ìkìlọ̀ fún àwọn Fúlàní wípé òun fún wọn ní wákàtí 2 láti fi jọ̀wọ́ àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún, láti fi jọ̀wọ́ wọn sílẹ̀. Nípa ìròyìn ọ̀hún, ìròyìn ọ̀hún fi kún wípé lẹ́yìn ìgbà tí Sunday Igboho dé ni àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní kọrin re kì í, èyí tí ó sì mú tó fi wò wípé èyí tí ọ̀rọ̀ kàn báyìí ní láti lọ dóòlà àwọn ènìyàn èyí tí àwọn Fúlàní agbébọn adaranjẹ̀ yìí tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn ọ̀rọ̀ yìí ni Sunday Igboho bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé gbogbo àwọn Yorùbá èyí tí ó bá lọ́wọ́ nínú lílẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti máa jí àwọn ènìyàn gbé ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ni wọn ò ní fi ara rẹ̀ lọ bí ọwọ́ bá tẹ̀ wọ́n. Ó ṣe ìkìlọ̀ yìí wípé òun nígbàgbọ́ wípé àwọn Yorùbá kan ni ó wà lẹ́yìn àwọn Fúlàní yìí pẹ̀lú bí wọ́n ṣe ń wọnú ìlú láti wá jí àwọn ènìyàn, nítorí wípé bí kò bá ní bá nínú àjòjì kan ò lè wọnú àbà kó máa tọ́ka sí sàárè àfọ́jú. Ó jẹ́ kó di mímọ̀ pé láì ní ọwọ́ àwọn ọmọ Yorùbá kankan nínú, kò lè ṣeé ṣe fún àwọn Fúlàní láti máa wọnú ìlú láti wá máa jí àwọn ènìyàn gbé. Ó wá jẹ́ kó di mímọ̀ pé òun ṣe ìkìlọ̀ yìí fún àwọn tó bá jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe agbódegbà fún àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé tí a tún mọ̀ sí báńdíìtì, èyí tí wọ́n wá ń domi àláfíà ẹkùn ilẹ̀ Yorùbá rú, ìyẹn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé òun ṣe ìkìlọ̀ fún wọn wípé kí wọ́n so ewé agbéjẹ́mọ́wọ́, torí wípé ìjọ́ tí àkàrà bá máa tú sépo mọ́ wọn lọ́wọ́, wọn ò ní fi ara rẹ̀ lọ, nítorí wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá ní ojú wa ti là báyìí láti máa rí i dájú wípé a dáàbòbo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn wa fúnra wa. A ò sì ní fi àyè gba àwọn agbẹ̀yìnbẹbọjẹ́, àwọn agbódegbà tí wọ́n fẹ́ máa pe olè pé kó wájà, tí wọ́n sì fẹ́ máa pe olóko pé kó wá mú. Àwọn ò ní fi àyè gba irú ìwà àgàbàgebè yìí ní ilẹ̀ Yorùbá láì fàbàdà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti buwọ́ lu wípé kí kónílé-ó-gbélé wà fún odidi wákàtí 16 gbáko, ìyẹn 16 hours curfew, ní àwọn ìjọba ìbílẹ̀ 10 ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbàámu pẹ̀lú àtẹ̀jáde kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ akọ̀wé fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ọ̀jọ̀gbọ́n Musibau Babátúndé, èyí tó fi síta ní ìrọ̀lẹ́ àná. Níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé kónílé-ó-gbélé ọ̀hún ni yóò bẹ̀rẹ̀ ní òní ọjọ́rú ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2026, ìyẹn June 24, 2026. Ó jẹ́ kó di mímọ̀ nínú àtẹ̀jáde ọ̀hún wípé kónílé-ó-gbélé ọ̀hún ni yóò bẹ̀rẹ̀ láti dédé aago 4 ìrọ̀lẹ́ sí aago 8 òwúrọ̀ ní ojoojúmọ́, èyí tí ó sì máa wáyé fún odidi ọjọ́ 2 gbáko láwọn ìjọba ìbílẹ̀ èyí tí ọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sún mọ́ agbègbè Old Oyo National Park, ìyẹn Igbó Ọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ìjọba ìbílẹ̀ ọ̀hún rèé: ìjọba ìbílẹ̀ Oríire láti agbègbè Ìkòyí Ilé, ìjọba ìbílẹ̀ Òrèlópé láti agbègbè Ìgbòho, ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ láti agbègbè Kìṣí, ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Ṣakí láti agbègbè Ṣakí, ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ṣakí láti agbègbè Àgọ́ Àmọ́dù àti ìjọba ìbílẹ̀ Àtisbo láti Agbègbè Tèdè sí Àgọ́ Ààrẹ, tó fi mọ́ ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú láti agbègbè Òtù, ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn láti agbègbè Ìsẹ́yìn, Ọlọ́runṣògo láti agbègbè Ìgbẹ́tì àti ìjọba ìbílẹ̀ Àtìbà láti agbègbè Ọ̀fàmẹ́ta àti Ọ̀yọ́. Àwọn ìjọba ìbílẹ̀ yìí tí ọ̀rọ̀ kàn yìí ní ìgbésẹ̀ akin ti wà lórí rẹ̀ wípé kí kónílé-ó-gbélé kó bẹ̀rẹ̀ láti òní ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2026 láti aago 4 ìrọ̀lẹ́ títí wọ aago 8 òwúrọ̀. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ látàrí bí àwọn agbébọn ṣe ti ya wọ agbègbè ìjọba ìbílẹ̀ Oríire ní ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n sì wọ ilé ẹ̀kọ́ ní àwọn agbègbè bíi Yàwọ́ta àti Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ láti lọ jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Bákan náà ni ìròyìn míì gbé jáde wípé wọ́n ti fi ọkọ̀ ayárafẹ́fẹ́ alábẹ̀bẹ̀, ìyẹn helicopter, láti lọ́ọ́ fi kó àwọn ọmọ ọ̀hún kúrò níbi tí wọ́n wà ní inú igbó ọ̀hún, wọ́n sì ti kó gbogbo wọn lọ sí ìpínlẹ̀ Kaduna. Ọ̀rọ̀ tó wá jẹ jáde láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, ni ó jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná wípé gbogbo àwọn fọ́nrán àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn yìí tí ó ń lọ kiri lórí ayélujára wípé wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ yìí kúrò nínú igbó ti Old Ọ̀yọ́ National Park èyí tí wọ́n wà ni ó jẹ́ ìròyìn òfegè. Àyànládé jẹ́ kó di mímọ̀ pé gbogbo fọ́nrán tó lórí ayélujára pa ni ó jẹ́ ìròyìn aṣinilọ́nà tí kò ní ìfìdímúlẹ̀, nítorí wípé àwọn ìròyìn ọ̀hún ni kò ní ìfẹsẹ̀múlẹ̀ èyí tí ó peléke. Bákan náà ni ó wá jẹ́ kó di mímọ̀ pé kí àwọn ènìyàn yàgò kúrò nínú títan ìròyìn ayédèrú káàkiri ilẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tí ó lè dá wàhálà sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ó ti wá ń jẹyọ lórí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọ̀dọ̀ ọlọ́lá jùlọ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé bí ó ti ṣe sọ wípé kí kónílé-ó-gbélé, ìyẹn curfew, kó wà ní àwọn ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn èèyàn kan wò wípé ṣé kò ṣe pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fẹ́ máa ṣe èyí tako ìgbésẹ̀ èyí tí Sunday Ìgbòho tó fẹ́ máa gbé láti máa wọnú igbó ọ̀hún, torí pé ní àná alánà yìí ti ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2026 ní Sunday Ìgbòho ní òun àti àwọn ìsọmọgbé rẹ̀ tí ìrú ẹkùn ni wọ́n wọ inú igbó ọ̀hún láti lọ́ọ́ máa dọdẹ bí inú igbó ọ̀hún ṣe rí láti mọ ibi tí àwọn ọmọ ọ̀hún wà. Àwọn kan wò wípé ṣé kìí ṣe wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti fi dá Sunday Ìgbòho lọ́wọ́ kọ́. Bákan náà ni àwọn kan sì ń wò wípé gómìnà Ṣèyí Mákindé ni ó ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Sunday Ìgbòho láti rí i dájú wípé wọ́n fẹ́ dóòlà àwọn ènìyàn yìí. Oríṣiríṣi ojú ìwòye àwọn ènìyàn ló ti wá ṣúyọ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ohun tí gbogbo àwọn ènìyàn gbà á ládùúrà ni wípé kí wọ́n rí àwọn ọmọ ọ̀hún kó bọ̀, nítorí pé tológí ní báyìí ni adìyẹ toko èèmọ́ bọ̀. Ọba kan ní ìlú Benin, Ọba Ewuare Kejì, ni ó ti kéde rẹ̀ wípé ọjọ́ 10 oṣù keje ní ọjọ́ èyí tí wọ́n ti yà sọ́tọ̀ ní ìlú Benin láti rí i dájú wípé wọ́n fi àwọn alálẹ̀ àti àwọn onílẹ̀ wọ́n rán wọn ṣẹ́ sí àwọn ajínigbé, agbébọn, apanilẹ́kúnjayé, àwọn alọ́kólóhunkígbe àti àwọn tó ń da ètò ààbò ìpínlẹ̀ Ẹdó láàmú. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu ọba ọ̀hún, ẹni tí í ṣe ọmọ ọ̀nà ọba Ẹnẹ́dó Uku Akpolokpolo, ni ó jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí ni yóò kó àwọn babaláwo tó wà láàrin ìlú wá papọ̀, àwọn tí wọ́n ń bọ omi, àwọn ọlọ́ṣun tí a tún mọ̀ sí òṣòpìtàn, tó fi mọ́ àwọn tí wọ́n ń sin ayílála àti àwọn olókun ni yóò kó gbogbo wọn papọ̀ wá sí ààfin ọba ọ̀hún láti wá rán àwọn onílẹ̀ sí àwọn tí wọ́n ń da omi àláfíà ìlú rú ní ìpínlẹ̀ Èdó. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpàdé kan níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí àti àwọn tí wọ́n jẹ́ àwọn èèkàn tí wọ́n mọ tán ṣe ń bá àwọn onílẹ̀ sọ̀rọ̀ ni wọn yóò rán ní ọjọ́ 10 oṣù keje ọdún 2026 yìí ni wọn yóò bẹ̀ lọ́wẹ̀ láti bá àwọn onílẹ̀ sọ̀rọ̀ láti lọ bá àwọn tí wọ́n ń domi àláfíà agbègbè ìpínlẹ̀ Ẹdó láàmú. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ẹnu ọba ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé bí àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá ọ̀hún bí ọwọ́ ìjọba kò bá tẹ̀ wọ́n tàbí tí wọn ò bá bẹ̀rù àwọn ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní ìpínlẹ̀ Ẹdó, àwọn yóò rí dájú pé wọ́n rán àwọn onílẹ̀ Ayílála, Ọ̀ṣun àti àwọn òòṣà mìíràn èyí tí ó lágbára ní ìpínlẹ̀ ọ̀hún, wọn yóò rán sí wọn láti lọ kojú ìjà sí wọn, torí pé àwọn wọ̀nyí ni wọ́n ti fẹ́ máa dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Ọba ọ̀hún ni ó sọ̀rọ̀ láti ẹnu ẹni tó jẹ́ Akẹ́nuwà ti ìlú Benin, ìyẹn Olóyè Osiogbòvo Osamuwoye ni ó jẹ́ kó di mímọ̀ ní ààfin ọba ọ̀hún wípé ọba ọ̀hún ni ó sì ní ìfaradì tó gúnmọ́ sí jíjẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Edo. Bákan náà ni ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo akitiyan ìjọba àti àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ní ìpínlẹ̀ Edo ni ó fẹ́ máa dàbí ìgbà pé ó fẹ́ máa já sí pàbó, nítorí pé àwọn agbébọn adẹ́mìí ènìyàn légbodò yìí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Edo ni wọ́n fẹ́ bọ̀wọ̀ fún ìjọba, ló fi mú kí ọba ọ̀hún gbé ìgbésẹ̀ èyí tí wọ́n fẹ́ ṣe ní ọjọ́ 10 oṣù kejì ọdún 2026 yìí láti lè fi èpè jólẹ̀ fún àwọn tí wọ́n ń domi àlàáfíà ìlú ọ̀hún rú. Nígbà tí ó ń sọ̀rọ̀ ní orúkọ àwọn tí ó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ ọ̀hún, Olóyè Ẹgbẹ́wòye ni ó fi ìgboyà rẹ̀ hàn lórí lílo àwọn alálẹ̀ láti fi kojú ìjà sí àwọn tí wọ́n ń da ìlú rú ní ìpínlẹ̀ Edo, pẹ̀lú bí ó ṣe tọ́ka sí wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni ó ti ṣẹlẹ̀ rí láti àwọn ọdún sẹ́yìn, èyí tí àwọn baba ńlá baba wọn sì ti lo ìgbésẹ̀ ọ̀hún láti fi pẹ̀tù sí gbogbo wàhálà àti làásìgbò èyí tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Edo, láti lè fi jẹ́ kí àlàáfíà àti ìlọ gerege kí ó padà sí ìpínlẹ̀ Edo. Nígbà tí òun náà sọ̀rọ̀ ní tirẹ̀, olórí àwọn tí ó ń bọ Ọ̀ṣun, ìyẹn arábìnrin Nohem Nogbeguma Anya, ìyẹn ọmọọba Juliet Egiamose, ni ó ṣe àrídájú yìí fún ọba ọ̀hún wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn àbáláyé ni gbogbo wọn yóò gbé ìgbésẹ̀ akin láti rí i dájú wípé wọ́n rán gbogbo àwọn òrìṣà èyí tí kó wa wọ́n sìn láti lọ́ọ́ fi dojú ìjà kọ àwọn tí wọ́n ń domi àlàáfíà ìpínlẹ̀ Edo láàmú, tí ìpínlẹ̀ Edo yóò sì padà gba òmìnira kúrò lọ́wọ́ àwọn alákatakítí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú, tí wọ́n ń hu ìwà ọ̀daràn, wípé àlàáfíà àti ètò ààbò tó gúnmọ́ yóò sì padà sí ìpínlẹ̀ Edo. Kò dín ní àwọn àpò ṣakaṣaka tí ó jẹ́ 47, ìyẹn 47, èyí tí àwọn aṣọ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí ó kúnnú rẹ̀ bákan, àti àwọn páálípáálí èyí tí ó ní àwọn oògùn olóró nínú tí ó jẹ́ 80, ìyẹn 80, èyí tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó èyí tí wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí tí wọ́n ṣe fàyàwọ́ rẹ̀ ní agbègbè Lẹ́kì sí Ẹ̀pẹ́, èyí tí ẹ̀ka àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe alamí wọn tí wọ́n sì gbà lọ́wọ́ wọn. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná ní olú iléeṣẹ́ ọlọ́pàá ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó CP Tijani Fatai ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gbà lọ́wọ́ àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá yìí nígbà tí wọ́n kó àwọn nǹkan wọ̀nyí sínú ọkọ̀ èyí tí wọ́n ń kó lọ sí ẹkùn gúúsù ìlà oòrùn ilẹ̀ wa Nàìjíríà. CP Fatai ni ó fi kún wípé wọ́n ráwọ́ tó àwọn mẹ́rin nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, tí ó sì tún jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún ni wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́ èyí tí ó gbópọn fún wọn láti lè fi rí dájú wípé iṣẹ́ ìwádìí wọn ni ó kẹsẹ̀ járí. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ikọ̀ láti inú ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n kẹ́fín wípé ọkọ̀ èyí tó jẹ́ àjàgbéjò tí wọ́n kó àwọn nǹkan wọ̀nyí sí ni wọ́n fura sí wípé kí ló wà nínú ọkọ̀ yín, kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní tú àwọn nǹkan ọ̀hún wò. Níbi bẹ̀ wọ́n ti rí àwọn aṣọ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà èyí tí wọ́n dì sínú àpò sakasaka èyí tí ó jẹ́ 47, 47, àti àwọn páálípáálí èyí tí wọ́n ti dì sílẹ̀ tí ó jẹ́ páálí 80, ìyẹn 80, tí ó sì ní àwọn oògùn olóró nínú, èyí tí wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n fẹ́ kó gba ìpínlẹ̀ Èkó lọ sí ẹkùn gúúsù ìlà oòrùn ilẹ̀ wa Nàìjíríà. Ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló mú kí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó kí ó jí gìrì, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti kó àwọn wọ̀nyí lọ sí àgọ́ wọn láti máa rí dájú pé wọ́n fi ọ̀rọ̀ pò wọ́n nífùpọ̀ wípé níbo wọ́n ń gbé lọ, kí ni wọ́n fẹ́ fi ṣe, ta ló fi rán wọn, àti wípé àwọn wo ni wọ́n fẹ́ gbé fún. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn oògùn olóró yìí, àwọn wo lẹ fẹ́ lọ tà fún, àwọn wo ló fẹ́ lò ó, àti wípé kí ni láríjà tí ẹ fi ń kó kiri ní àárín ìlú. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹni yìí ni wọn ò tí ì rí nǹkan kan sọ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn aṣọ àwọn ọmọ ológun yìí èyí tí wọ́n kó káàkiri ni ó ní ṣe pẹ̀lú bí àwọn agbébọn adẹ́mìí ènìyàn légbodò tí a mọ̀ sí báńdíìtì èyí tí wọ́n ń wọ̀ káàkiri tí wọ́n fi ń dá àwọn ọkọ̀ lọ́nà ní ojú pópó káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé ìpínlẹ̀ Èkó ni ò ní fi àyè gbàgbàkúgbà ní ọwọ́ àwọn agbébọn yìí, àti wípé ta ló mọ̀ bóyá wọ́n fẹ́ wá já díẹ̀ sí ìpínlẹ̀ Èkó láti lè fi domi àlàáfíà ìpínlẹ̀ Èkó rú. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó láti ẹnu alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó CP Fatai Tijani ni ó ti wá jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó ló sì ní ìfaradì tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Èkó. Mọ́gàjí ti agboolé Akin-Ọ̀ṣun nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọláwálé Ọládọjà ni ó ti jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná, ìyẹn ọjọ́ Tuesday, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2026, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan èyí tí ó ṣàpèjúwe rẹ̀ èyí tí ó ń jẹyọ láti ẹnu gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe, èyí tí ó ń sọ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí kò ní ìbọ̀wọ̀ fún, tí ó sì jẹ́ ọ̀rọ̀ kan èyí tí kò ronú jinlẹ̀ láti sọ. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé pẹ̀lú bí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe bí ó ṣe ń fẹnu ṣáta gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, láì wo bí ó ti ṣe jẹ àǹfààní nínú ìṣèjọba èyí tí gómìnà Ṣèyí Mákindé tí ó ṣe àti àwọn àtìlẹ́yìn èyí tí gómìnà Ṣèyí Mákindé tí ó ti ṣe fún un. Ọládọjà ni ó wá sọ ọ̀rọ̀ yìí ní ìlú Ìbàdàn ní àná tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ kó di mímọ̀ pé ohun tó burú jáì ni wípé gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún kò fi ọ̀wọ̀ fún ìlú Ìbàdàn, èyí tí ó jẹ́ kó di mímọ̀ wípé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì ọ̀hún Ayọ̀délé Fáyọ̀ṣe ni ó ń sọ wípé ìlú Ìbàdàn ni wọ́n bí òun sí, tí òun sì dàgbà sílùú Ìbàdàn, tí òun sì fẹ́ràn ìlú Ìbàdàn. Kí ló wá dé tí Ayọ̀délé Fáyọ̀ṣe tó wá fi yí bírí tí ó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tàbùkù ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ ìlú Ìbàdàn, èyí tí ó ní ṣe pẹ̀lú ìjà tó wà láàrin òun àti gómìnà Ṣèyí Mákindé? Ó wá jẹ́ kó di mímọ̀ pé gbogbo nǹkan tí gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún, ìyẹn Ayọ̀délé Fáyọ̀ṣe, tí ó ń sọ yìí ni ó jẹ́ ohun kan tí kò lẹ́sẹ̀ nílẹ̀, nítorí pé inú ń bí ni pẹ̀lú bí gómìnà Ṣèyí Mákindé bí ó ṣe ti mú kí ìdàgbàsókè àti ìgbélárugẹ kí ó bá ẹ̀ka àwọn ohun amáyédẹrùn kò ṣeé má ní ní ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ ni ó múnú bí gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ pé Fáyọ̀ṣe ni ó sọ wípé wọ́n bí òun sílùú Ìbàdàn, ṣùgbọ́n kò wá nífẹ̀ẹ́ ìlú Ìbàdàn mọ́ nítorí pé òun àti gómìnà Ṣèyí Mákindé wọ́n jọ ní dúkùú tó sì jọ ń jà. Ó wá ṣe ìkìlọ̀ wípé bí ìwọ àti gómìnà Ṣèyí Mákindé bí ẹ bá jọ ní dúkùú tẹ ní fàákájà tí ẹni gbọ́n mi sí omi òtó, jọ̀ọ́ má fi Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn má fi ta yín nínú gbogbo àwọn òṣèlú èyí tí ẹ̀ ń ṣe, nítorí pé Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ni ó jẹ́ ọba aládé kan èyí tí wọ́n bu ọ̀wọ̀ fún jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, wípé àwọn ò lè gbà kán máa fi ta yín, kán máa fi ṣe àwọn eré lákàlàkà nínú ètò òṣèlú wọn, nítorí pé ọba ọ̀hún wà lára àwọn ọba tí ó ní ọ̀wọ̀ jùlọ ní ilẹ̀ Yorùbá, àti wípé bí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe bí kò bá ní ọ̀wọ̀ fún àwọn orí adé ní ìlú tirẹ̀, kó má fi orí adé ti ilẹ̀ Ìbàdàn, ìyẹn Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, kó má fi ta yín nínú àwọn ọ̀rọ̀ yìí tí wọ́n bá ń sọ, wípé òun àti ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ni wọn yóò jọ rí i dájú pé wọ́n fi ẹ̀yìn Ṣèyí Mákindé janlẹ̀ nínú ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé ọba Adéwọ̀lú Ládọjà ni ó jẹ́ ọba kan tí ó jẹ́ bàbá sí gbogbo àwọn olóṣèlú pátápátá tí kò sì yan ẹnikẹ́ni nípọ̀sìn, àti wípé ó jẹ́ bàbá fún gbogbo àwọn ènìyàn tó wà ní ilẹ̀ Ìbàdàn àti agbègbè rẹ̀. Ó tún jẹ́ kó di mímọ̀ pé ọba Adéwọ̀lú Ládọjà ni kò kó ẹnikẹ́ni kéré nínú òṣèlú, àti wípé kò kó iyán ọba kankan kéré ní àwùjọ àwọn lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá. Ó wá ṣe ìkìlọ̀ fún Ayọ̀délé Fáyọ̀ṣe wípé bí Ayọ̀délé Fáyọ̀ṣe bí ó bá ń sọ ọ̀rọ̀ rẹ̀, kí ó má fi Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn kó má fi ta yín rárá nínú gbogbo ohunkóhun tí ó bá ń sọ. Kò dín ní àwọn ènìyàn 47 yẹn 47 tí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n gbà padà lọ́wọ́ àwọn ikọ̀ alákatakítí ẹlẹ́sìn Islam, ìyẹn Islamic State West African Province ISWAP ní ìpínlẹ̀ Borno. Níbàámu pẹ̀lú ìròyìn yìí tó tẹ iléeṣẹ́ wa lọ́wọ́, ìròyìn gbé jáde wípé àwọn ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, àwọn ikọ̀ kò gbèrègbè lábẹ́ àbúradà ti Hadin Kai ni wọ́n ya wọ agbègbè Kangawa ní ìjọba ìbílẹ̀ Kukawa ní ìpínlẹ̀ Borno, tí wọ́n sì rí i dájú wípé wọ́n dóòlà àwọn ẹni wọ̀nyí. Ìròyìn yìí ni ó jẹ jáde láti ẹnu ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà lẹ́ka ìfitónilétí nínú ikọ̀ ti Hadin Kai ìpínlẹ̀ Borno, ìyẹn ọ̀gágun àgbà Muhammad Musa ni ó sọ̀rọ̀ yìí jáde nínú àtẹ̀jáde kan èyí tó fi léde ní àná ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2026. Níbi ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ikọ̀ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí orí ilẹ̀ àti tójú òfurufú ni wọ́n ṣe àṣeyọrí alágbára yìí ní ogúnjọ́ oṣù kẹfà ọdún 2026, nígbà tí wọ́n ya bo agbègbè èyí tí ó súnmọ́ ti Lake Chad ní ìpínlẹ̀ Borno, tí wọ́n sì rí dájú pé wọ́n lé àwọn agbébọn ọ̀hún tèfètèfè kúrò ní ibùba wọn kó tó di pé wọ́n gba àwọn ènìyàn tí wọ́n jẹ́ 47, ìyẹn 47, kúrò ní àkàtà wọn. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn Ìgbésẹ̀ akin yìí, èyí tí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà, èyí tí ó jẹ́ ti orí ilẹ̀ àti ti ojú òfurufú tí wọ́n gbé papọ̀ yìí, ni ó jẹ́ ìgbésẹ̀ kan èyí tí wọ́n fi ń ṣe ìfarajì tó gúnmọ́ sí ìpínlẹ̀ Borno wípé wọn yóò rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà ní agbègbè ẹkùn àríwá ìlà oòrùn ilẹ̀ wa Nàìjíríà. Bákan náà ni wọ́n tún ṣe àrídájú rẹ̀ wípé a ò ní gbà kí ọ̀fọ̀n kankan kó fìrùnà gbá ní ẹkùn ọ̀hún mọ́, nítorí wípé àwọn ti ṣetán báyìí láti gbéná kojú àwọn alákatakítí ISWAP àti àwọn tí wọ́n jẹ́ adàlúrú mìíràn tó fẹ́ máa da ẹkùn náà láàmú. Ẹ̀ka àwọn oníṣègùn òyìnbó ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n fìdí sí ìpínlẹ̀ Ògùn ní agbègbè ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti Ọlábísí Ọ̀nàbànjọ, ìyẹn Ọlábísí Ọ̀nàbànjọ University Teaching Hospital tó wà ní Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 10 gbáko lórí wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni kò san àwọn owó àjẹmọ́nú wọn fún wọn, àti wípé gbogbo àwọn àyíká èyí tí wọ́n ti ń ṣe iṣẹ́ wọn ni kò bára rẹ́. Ọ̀rọ̀ yìí ni ó ń jẹyọ láti ẹnu àwọn dókítà tí wọ́n jẹ́ oníṣègùn òyìnbó tí wọ́n fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ògùn wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni ó ti pàdánù, wọ́n sì ti kùnà láti san owó àjẹmọ́nú wọn fún wọn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́, èyí tí wọ́n sì tún jẹ wọ́n lówó, tí wọ́n sì tún jẹ́ kí àwùjọ ètò ìlera ní ìpínlẹ̀ Ògùn kí ó mú yanyan sí i. Àtẹ̀jáde yìí ni ó jẹ jáde nínú àbájáde kan èyí tí ó jẹ jáde ní ọjọ́ Ìṣẹ́gun àná, lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ní ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ abẹ́lé ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe ìpàdé pọ̀ ni wọ́n fi jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò gùnlé ìyanṣẹ́lódì bẹ̀rẹ̀ ní òní fún ọjọ́ 10 gbáko láti rí i dájú wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n san àwọn owó àjẹmọ́nú èyí tí ó yẹ kí ó kan àwọn, wípé bí ìjọba ò bá san owó yìí, àwọn ò ní padà sẹ́nu iṣẹ́, pàápàá jùlọ ohun tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn oníṣègùn òyìnbó, ètò ààbò, àti pé kò tún sí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ púpọ̀ láwọn ilé ìwòsàn, àti pé bí kò ṣe sí àwọn ènìyàn púpọ̀ ní ẹnu iṣẹ́ yìí ló ti jẹ́ kí iṣẹ́ wo àwọn dókítà lọ́rùn, èyí tí ó sì ń jẹ́ kí gbogbo wọn máa ṣe iṣẹ́ àṣefẹ́ẹ̀kú ní inú ilé ìwòsàn ọ̀hún. Bákan náà, wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé bí wọ́n bá kẹ́fín wípé oníṣègùn òyìnbó kankan ó wà lẹ́nu iṣẹ́ tí kò sì tẹ̀lé àṣẹ èyí tí ẹgbẹ́ NARD ọ̀hún èyí tí wọ́n pa, wọ́n jẹ́ kó di mímọ̀ pé oníṣègùn òyìnbó ọ̀hún ni yóò san owó ìtanràn tí ó jẹ́ 50,000 náírà, ìyẹn ₦50,000. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn tí wọ́n bá parí ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 10 ọ̀hún, tí ìjọba ò bá gbé ìgbésẹ̀, àwọn yóò tún ṣe ìpàdé mìíràn láti mọ ìgbésẹ̀ tó kù láti gbé. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.